Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ̀fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà wú ẹ̀bí là. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ wá tẹ̀sán wò wá kedere lórí ìkànnì Aliyamoye TV and Radio. Ẹ wo ètò ẹgbẹ́ ìyẹ̀wò náà ló gorí afẹ́fẹ́ níbi tí a ti máa ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ ní gbogbo ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà. A láǹfààní àti ohun tó ṣẹlẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́, ẹ̀ka ètò ìlera, ètò ẹ̀ka òṣèlú àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tó sì kan gbogbo wa gbùngbùn náà la máa ń gbéyẹ̀wò lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò. Torí tá a bá náà sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a lè sán tán níjọ́ kan, torí wípé mi ò fẹ́ pé lẹ́gbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ pé bá ṣe ń pa kan nìkan ń rú báyìí tí ìtì ẹ̀ kúrò nínú nǹkan ìmí ò tún yá tún ti wá ṣẹlẹ̀. Ṣùgbọ́n bó gan la wá bàdé lórílẹ̀-èdè yìí, ibo gan la fẹ́ bá yàrá ọ̀rọ̀ já làwọn nǹkan tá a fẹ́ ṣàgbéyẹ̀wò lórí ètò lónìí. Tó bá sì ní kí lohun tó wà nígboro kan lásìkò yìí láti bí ìjẹta láti wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi àwọn ìgbésẹ̀ náà ló ti ń wáyé lé lórí tó sì ń fa oríṣiríṣi awuyewuye látẹnu àwọn ènìyàn káàkiri, pàápàá jùlọ àwọn oníṣẹ́ àdáni, àwọn tó wà lẹ́ka ètò POS, àwọn ibi tá a ti lọ ń gbowó tá a bá fẹ́ lọ báǹkì, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ìjọba, oríṣiríṣi àwọn agbọn, àwọn tó tẹ̀ tó wá jẹ́ iṣẹ́ àdáni tó jẹ́ okòwò kéékèèké làwọn náà ń ṣe, gbogbo wọn náà ló ti fọ̀rọ̀ léde látàrí ọ̀wọ́n gógó epo tó wà níta yìí. Òun náà la fẹ́ ṣàgbéyẹ̀wò dáadáa lórí ètò lónìí. Ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Moses Okunlọ́lá lórúkọ tèmi.
Kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tó ohun tẹ́nìkan ṣó ń gbé, gbogbo wa náà lájọ kópa tí wàá ń bẹ̀. Ó kàn jẹ́ wípé ó wá fè sáwọn apá abìkan japa abìkan lọ ní, ṣùgbọ́n gbogbo wa náà lálẹ́tọ̀ọ́ láti kó ipa tí wàá ń bẹ̀. Ó kàn wá jẹ́ pé lórílẹ̀-èdè Nàìjíríà, àwa tá a wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ la mọ̀ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Kò fẹ́ jọ wípé àwọn olórí wa tó wà lókè, kò fẹ́ jọ wípé wọ́n tiẹ̀ mọ̀ wípé ìlú yìí le, kò fẹ́ jọ pé mọ̀ pé nǹkan kan gógó dáadáa lápá ọ̀dọ̀ tiwọn. Ẹ já sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ owó epo tó tún gbówó lé lórí láti bí ìjẹta yìí, láti May 29 tí ààrẹ Tinubu ti wọlé, tó ti sọ fún wa wípé tá a bá ń sọ nípa subsidy o, ẹ sọ wípé ó ti lọ. Títí dàsìkò yìí la rí wípé oríṣiríṣi àwọn ìlékún ló ti dé bá láti 520, 515, 500 ló ti gùn títí tó fi dé 617 tá a bára wa lásìkò yìí. Àwọn kan tà á 630, àwọn kan tà á ní 580. Oríṣiríṣi oníkálukú kan wàá gbówó lé lórí. Àwọn kan tẹ̀ ń tà á ní ₦700 tó sì ń ṣe àkóbá fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àbí ṣé kò kan ẹ̀yin ṣá? Ẹ lè máa wò pé kò kàn yín, ṣùgbọ́n ó kan àwọn kan tó súnmọ́ yín. Ká tiẹ̀ má wàá tanra wa jẹ, gbogbo wa pátápátá lọ̀rọ̀ ọlẹ̀ yìí kàn, yàtọ̀ sí àwọn tó wà nínú ètò àlú, àwọn tó ń ṣèjọba wa nìkan náà ni mo mọ̀ wípé ó lè má kọgun sí wọn, torí pé gbogbo nǹkan táwọn ń lò látara ọ̀rọ̀ orí ìjọba ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tó yọ yìí. ₦400 billion la gbọ́ wípé ìjọba àpapọ̀ ń ná lóṣooṣù lórí owó ìrànwọ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n a sanwó yìí nínú oṣù kẹfà, oṣù keje tá a wà yìí náà a tún ní san owó yìí. Kí la fowó yìí ṣe? Kí ni ìjọba gbìyànjú àti fi àwọn owó yìí ṣe láti lè mú kí ìdẹ̀rùn kó bá gbogbo tilé toko lórílẹ̀‐èdè Nàìjíríà? Lẹ́nu àwọn èèyàn tó ti fi èròǹgbà wọn ránṣẹ́, Látàrí epo tó wọ́n yìí, láti rí tàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n tiẹ̀ sọ wípé àwọn ò tiẹ̀ fẹ́ gbọ̀n kankan, àwọn ò tiẹ̀ fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn tó wà nípò ìjọba wa, torí wípé ó dàbí wípé wọ́n ń fi àwọn gún lágídí ni. Ìṣe ló fẹ́ dàbí wípé wọ́n kàn rí àwọn wípé kí ni ohun táwọn fẹ́ dà, kí lóhun táwọn fẹ́ ṣe. Ìdí nìyí tí wọn ò ṣe gbọ́ ọ̀rọ̀ àwọn rò, tó jẹ́ wípé tinú wọn ló fẹ́ ṣe. Àwọn kan tilẹ̀ sọ wípé epo tó wọ́n yìí kò sọ́wọ́ ìjọba nú ẹ. Àwọn alágbàtà epo, àwọn tó lọ ń fọ epo, àwọn tó wà lẹ́ka yìí, àwọn náà lọ́dọ̀ọ̀hún lọ́tọ̀ọ̀hún bọ̀ lọ́sì fi yé wa wípé ó di dandan káwọn fi kún owó epo, wípé ọ̀rọ̀ ọlẹ̀ yìí kò kàn ìjọba. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé ìlú kì í wà láì lólórí. Táwa lólórí ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà bí ó ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Nígbà tí bàbá Aṣíwájú tí wọ́n ń polongo ètò ìbò, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n sọ wípé a máa yọ owó epo, epo àwọn á dẹ̀ tún wálẹ̀ padà. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, lálá wa tó máa ń ròkè ṣò máa ń wálẹ̀ ṣá. Láti ẹ̀ wá ń ṣàkàwé ọ̀rọ̀ pẹ̀lú wípé èló là ń ra dísù tẹ́lẹ̀, èló là ń ra dísù nísìnyí. Dísù wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n dísù náà ti wá sí bí ọwọ́ 630 something báyìí. Kerosene tá à ń rà 900, 800, ọwọ́ ẹ̀ náà ti wálẹ̀. Láṣẹ wá wò ó kó dàbí pé ìrètí tiẹ̀ wá wà wípé ó ṣeé ṣe képo yìí kó wálẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, oríṣiríṣi ọ̀rọ̀ náà ló ń sọ. Ìtò wá gún àwọn èèyàn ní kẹ́sẹ́ jù ní ọ̀rọ̀ tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí wọ́n sọ lánàá wípé àwọn faramọ́ bí owó epo yìí ṣe wọ́n. Ìdí nìyí táwọn náà ṣe wá gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣe ìwádìí sí ìdí tí epo yìí ṣe wọ́n. Ṣùgbọ́n pé wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ wípé àwọn faramọ́ wíwọ́n ẹ̀ yìí, ó jẹ́ ohun tó kan ọmọ Nàìjíríà lómi inú. Àwọn èèyàn wá ń sọ wípé ṣé torí pé àwọn ò rà ni? Ẹ ti ìjà wá bá bìbà ìtì ẹ̀ wá wò ó ná. Báwo lèèyàn kan ṣe fẹ́ dúró ní méjì méjì? Kò possible tí ò lè ṣẹlẹ̀. Ẹni tó ń gba minimum wage ₦30,000, àbí ìpínlẹ̀ tí ò tẹ̀ tí ì máa san, báwo ló ṣe fẹ́ kó? Ẹ tiẹ̀ já wáyà àwọn òṣìṣẹ́ ìjọba kúrò, àwọn oníṣẹ́ àdáni ibẹ̀ gangan ni mo tiẹ̀ wá fẹ́ yà sí. Ìpalára wo ni ọ̀wọ́n gógó epo yìí, àbí àti ẹ̀ lè pè lọ́wọ́n gógó, owó gegele tó wà lórí epo yìí, ipa wo gan ló fẹ́ kó lára àwọn oníṣẹ́ àdáni, àwọn tó jẹ́ wípé wọ́n ń dá ṣiṣẹ́ wọn ni tí wọ́n gbowó oṣù lọ́wọ́ ìjọba? Bí ọ̀dọ́ bá jáde iléèwé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀dọ́ mélòó gan ló tiẹ̀ ríṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé ìjọba ló gbà á síṣẹ́? Mi ò lérò pé a lè ka 30%, ìdá 30. Mi ò rò pé a lè rí ọ̀dọ́ ìdá 30 tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Àwọn tó sì ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba yìí gan-an, torí pé wọ́n mọ̀ ọ̀yàn ni. Tó o bá mọ̀ ọ̀yàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, o ò lè ríṣẹ́. Bó o lọ́ọ́ ṣe ríṣẹ́ ìjọba? Nígbò jẹ́ pé bẹ́ẹ̀ bá fi léde wípé ìjọba fẹ́ gbàyàn síṣẹ́, ó lè jẹ́ èèyàn márùn-ún níjọba fẹ́ gbà. Ẹ wàá fi léde, àwọn èèyàn máa wá kọ application, wọ́n mọ̀ forí gbárí káàkiri látara ibi tó lówó ẹ̀ tí ẹ̀ ti ń sájà lamba káàkiri. Ẹlòmíì ò sọ certificate ẹ̀ nù gan pàápàá, ẹlòmíì owó photocopy gan-an ó ti tó dá lé iṣẹ́ lẹ̀. Wọ́n mọ̀ wá lọ lápá abìkan sápá kejì. Ẹ kọ́kọ́ ní ọ̀ṣẹ̀ exam, bọ́bá pass exam ẹ ní stage one nìyẹn, stage two tún wà, stage three tún wà, ẹ wá ló kan final one. Ọ̀tọ̀ ní written exam, ọ̀tọ̀ ní oral exam lórí èèyàn márùn-ún tẹ́ ẹ̀ dẹ̀ ti gbà. Ṣé bẹ́ẹ̀ mọ́ ń pín slot yìí ní nílé ìjọba? Ọ̀pọ̀lọpọ̀ máa ń pín àwọn slot yìí ni wọ́n á ti pín tán, mélòó náà ló wá kò ń ta? Ṣùgbọ́n bí tí mò ń bọ̀rọ̀ lọ ni àwọn tó tiẹ̀ wá ń dá iṣẹ́ ti àwọn lẹ̀ tó jẹ́ ọ̀dọ́, kò síṣẹ́ tó fẹ́ ṣe ló jẹ́ kó dálẹ̀ o. Fún àpẹẹrẹ, ẹni tó ń ṣe POS, ẹni tó ní ṣọ́ọ̀bù tó ń ta building materials, ẹni tó ní ṣọ́ọ̀bù tó jẹ́ wípé iṣẹ́ àwọn tó ń tún fóònù ṣe ni, àbẹ́ni tó ń ta fóònù, tó ń ta síìmù, tó jẹ́ gbogbo ohun tó ń ṣe ilé ayé tiẹ̀ ni wípé ìjọba kọ́ ló dá lókòwò, fúnra rẹ̀ ló dá rẹ̀ lókòwò. Báwo lẹ ṣe lérò wípé àwọn agbọn yìí, báwo lẹ ṣe lérò wípé yóò tù wọ́n lára? Ẹjá kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Báwo ló ṣe fẹ́ kàn wọ́n? Ẹ mọ̀tò gbàgbé pé bóṣù bá parí, ẹ̀ tún lọ mọ́ já ticket fún wọn, àbí task force, àbí kílẹ̀ ń pè é.
Ẹ lẹ̀ ń gbowó orí káàkiri. Ṣé kí ló tiẹ̀ ń porúkọ internal revenue àbí? Àwọn ẹ̀ náà ó tún lọ wípé àwọn ń lọ ń gbowó. Ṣé ìjọba kọ́ ló dá wọn lókòwò? Ẹ̀ tún fi kó owó epo. Ọ̀rẹ́ wa kan níbi tó ti ń tajà, ó kéré jù, ó lóun ó lò tó epo ₦3,000 lójúmọ́. Èló wà ní gbogbo owó tó o pa níbi tó o ti ń ṣiṣẹ́? Ó ní ₦5,000. Nínú ₦5,000 yóò jẹun, yóò wọkọ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ owó èlò wọ́n pè pé èlò gan ló fi ń repo tẹ́lẹ̀? Ó ní à tẹ́lẹ̀ bóyá òun á repo 1,500, tẹ́lẹ̀ bóyá òun á repo 2,000, ṣùgbọ́n nísìnyí kódà képo tiẹ̀ tó wọ́n tẹ́lẹ̀, epo 1,000 ti tó, epo 750 ti tó òun lò lọ́jọ́ kan. Ẹ má gbàgbé o, iṣẹ́ àdáni ni o, kì í ṣe iṣẹ́ ìjọba o. Báwo lonítọ̀hún ṣe fẹ́ cope? Àbáwọn ọ̀dọ́ tí ò tiẹ̀ wá ríṣẹ́ rárá, àwa wí tán àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà lóde yìí, 8,000 tẹ́sẹ̀ pé wọ́n fẹ́ fún àwọn tí wọn ò rí jájẹ. Bí o lẹ ṣe fẹ́ dá wọn mọ̀ nípa ẹni yẹn, ó nílò ìrànwọ́ lọ́wọ́. Nínú àwa bíi 150 million, wọ́n lọ fẹ́ fáwọn èèyàn 12 million. Àbá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáà máa tanra wa jẹ ṣá, ẹ̀tàn jẹ́ yìí pọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ẹni tí ò mọ̀ nǹkan ṣe mọ́, nǹkan kan nù lù. Mo fọwọ́ sí wípé ká gbogbo ìfà ìgbà tẹ́ sọ pé fẹ́ yọ owó ìrànwọ́ yìí, gbogbo ọmọ Nàìjíríà nínú wa dùn wípé ẹ yọ owó ìrànwọ́ epo yìí, kẹ́ tí ẹ yọ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹ ti wá yọ owó ìrànwọ́ epo kúrò, kò wá sí yàtọ̀ tó dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbí owó tẹ́ ẹ lẹ́ẹ̀yọ 400 billion tá à ń ná lóṣooṣù, tá à dẹ̀ wá ná mọ́ fódìdí bí oṣù kejì báyìí, kí ni Dáúdà ẹ ti dà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí lẹ ti fowó yìí ṣe gan-an? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn èèyàn ní ìrètí inú bàbá yìí gan wípé a ó dá àwọn lójú, ṣùgbọ́n ìrètí ọ̀hún báyìí ṣé ò ti fẹ́ mọ wá ṣákì lápá àbíkọ̀ọ̀kan. A ní ẹ mọ́ yọ owó ìrànwọ́, a mọ̀ wípé kò yóò wọ́n, ṣùgbọ́n àwọn ìlànà kan wà tó yẹ kẹ́ ẹ ti ṣe sílẹ̀. Tá bá ti ṣe àwọn ìlànà yìí sílẹ̀, kò ní í ga wá lára, kò ní í mínú bí wa. Ṣùgbọ́n látàrí wípé kò sí àwọn ìlànà yìí ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ kàn bẹ́jọ́ lórí, ẹ sì yọ lójijì. Àwọn oníṣẹ́ àdáni ọgbọ́n wo ló fẹ́ dá sí? Ẹ mọ̀ àwọn tó ń wa mọ́tò tẹ́gísì yìí, kó ẹ lè rí tẹ́gísì kan kó fùlù lásìkò yìí. Èrò mélòó ló ń gbé? Wọ́n gbèrò méjì síwájú, mẹ́ta sẹ́yìn. Ó lè jẹ́yàn méjì àbẹ́yàn mẹ́ta lẹ́ẹ̀bá nú ọkọ̀. Àwọn èèyàn náà ń fẹsẹ̀ rìn ní ẹ tún ti ṣàkóbá fáwọn yẹn náà. Ẹni tó ń tẹ́lẹ̀, bàbá kan ṣe ń sọ wípé bóun bá repo ₦7,000, òun fi pa ₦9,000. Lẹ́nu jọ́mọ́ ẹ nísìnyí, bóyá yóò máa repo ₦8,000, èló ni ó fi pa? Bóyá pa 9,200. Bóun níyàwó àtọmọ ṣe fẹ́ jẹun nù lé? Ẹ tẹ̀ wà létò ṣàkóso wa. A mọ̀ wípé ẹ̀yin kọ́ o lè fowó kówó epo, ṣùgbọ́n a ti ń retí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bá wa sọ̀rọ̀. Àwọn ìgbésẹ̀ kan wà tá a ti lérò wípé ó yẹ ká gbé lásìkò yìí. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fárígá wípé àfi kẹ́ ẹ fi kún owó wa 300%, a fẹ́ kẹ́ ẹ fowó kún. Ṣùgbọ́n èmi àti yín, ṣé ìjọba àpapọ̀ lè san 100,000 as minimum wage fún yàn? Ṣó possible lórílẹ̀-èdè yìí? Òṣìṣẹ́ tó kéré jù ṣó lè gba 100,000? Kò lè gbà á. Gbogbo nǹkan sì ti wá wọ́n. Bẹ́ẹ̀ bá dédé oúnjẹ, oúnjẹ gan ti wọ́n, mọ́tò ti wọ́n. Àwọn ní POS ló tún ti ń sọ fún wa wípé lọ́wọ́ táwọn wà yìí o, àwọn ò lè mọ gbowó táwọn ń gbà lọ o. Bọ́ ẹ ti ẹ̀já wájọ wá wo ti POS tá à ń sọ yìí náà, èrè èlò ló wà lórí ẹ̀? Ẹ́ bẹ́ẹ̀ bá ríṣẹ́ wọlé Mọ̀ṣúdì, ẹ béèrè lọ́wọ́, èrè èlò ló wà lórí POS ọ̀hún náà? Gbìyànjú fẹ́ gba ₦5,000 tó ₦400 gba ₦5,000, gbogbo owó tó ní tọ̀hún sì kó lọ business ojú 50,000 lọ tó kó jáde ní ìtó túmọ̀ sí wípé èló ni ó pa lórí 550,000 náà? Èló ló mọ rí ń bẹ̀ náà? Ṣé máa rí tó 1,000 ń bẹ̀? Ó sì níyàwó lọ́mọ. Àwọn eléyìí náà ti wá ń sọ wípé àwọn ò fi kún owó àwọn láti ọjọ́ ajé lọ. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ ojú làwọn mú tó ń ṣiṣẹ́ wípé wàhálà ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ olè nùlù ọ̀nà dà táwọn èèyàn ò ní wá padà. Àdúgbò kan wà lábẹ́ ní ìpínlẹ̀ Ògùn lábẹ́òkúta, gbogbo wáyà jẹnẹrétọ̀ tó wà ládùúgbò yẹn táwọn èèyàn fi síta làwọn ọmọ gànfẹ́ wọ́n dẹ̀ já gbogbo ẹ̀ tán. Wọ́n ti ẹ̀rọ arákùnrin kan, ibi ìyẹ̀pẹ̀ wà ń bi orí ẹ̀ báyìí, wọ́n ló ń sáré lọ ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń pàtẹ sójú títì.
Wọ́n ló kàn lè débẹ̀ báyìí, àwọn tó bá kì mọ́lẹ̀ báyìí yóò já, yóò sì bẹ̀rẹ̀ sí ní jẹ́. Ẹbí ti bó o. Ọjọ́ tèmi náà gan ni arákùnrin yìí, bó sì jẹ́ pé wọ́n ní tíìmù ni. Arábìnrin kan mú mọ́ọ̀tì, ó fi pàtẹ, ó gbé síta. Ìmídẹ́ẹ̀dì tárákùnrin yìí sáré débẹ̀, bó ṣe mú ike mọ́ọ̀tì yìí, ó já lẹ́sẹ̀kẹsẹ̀, ó mú ló sì ń sáré lọ. Àwọn èèyàn pariwo olè olè olè, ó tún sì mú lọ, kò tiẹ̀ dá wọn lóhùn. Èyí tó túmọ̀ sí wípé ebi ń pa aráàlú, ebi ló pa á débẹ̀. Ìgbà tó wá rí pé bẹ́ẹ̀ bá tiẹ̀ máa pa mí, tẹ́ ẹ máa lù mí, màá ṣáàṣì mú mọ́ọ̀tì yìí tán náà, yóò sì sọkàn mi lára náà. Ṣé ẹ wá mọ ibi tó ti ń bọ̀ tí yẹ̀pẹ̀ fi wà lórí ẹ̀? Ó mọ̀ pé ó túmọ̀ sí pé ó lè jẹ́ wọ́n lù ú bì kan ni. Tó tún wà wò wípé wo ẹ jẹ́ kó òun tún rẹ̀ ń gbẹ. Bó bá sì tọrọ òkè nínú mélòó nínú wa lèèyàn lè tọrọ owó lọ́wọ́ kéèyàn fún lówó lásìkò tàwa yìí. Kò sẹ́ni tó fẹ́ ràn yàn lọ́wọ́ mọ́ la ṣe ń bẹ àwọn ìjọba wa. Ẹ já tún gbéyàwó. Àní kẹ́ fi kẹ́ tún padà sórí pé ẹ mọ̀ sanwó ìrànwọ́, ṣùgbọ́n ẹ wá nǹkan tó máa tù wá, ẹ wá nǹkan tó máa dẹ̀ wá, pàápàá jùlọ àwọn oníṣẹ́ àdáni, àwọn oníṣẹ́ àdáni. Cost of production ti wọ́n, gbogbo nǹkan wọ́n sí. Oníṣẹ́ àdáni tí ò gbowó oṣù lọ́wọ́ ẹnikẹ́ni, báwo lòun ṣe fẹ́ kópa? Ṣé bẹ́ẹ̀ ní tiẹ̀ ń ṣiṣẹ́ oṣù ìjọba lẹ̀ ń sọ wípé kó fowó kówó oṣù wọn, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó dágbà ṣọ́ọ̀bù ẹ, ó ń dáta jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Báwo lonítọ̀hún gan ṣe fẹ́ cope pẹ̀lú current reality economy tó wà ń ta yìí? Bẹ́ẹ̀ bá dọ́jà, ata lásán ó ti gbówó lórí, àbí ìyá aláta ṣàwọkọ̀ lọ́bẹ̀ nígbà mọ́tò ti wọ́n. Ọgbọ́n wo làwa fẹ́ bá a já gan-an gerege náà? Kódà àwọn onímọ́tò gan complain wípé àwọn èrò fowó, àwọn èrò tí ẹ fẹ́ fowó kún. Bó bá pè ìyànà mọ́ṣúárì ń sìn, bó bá pè fún ẹ 150, wọ́n ní yóò bọ́lẹ̀, yóò tilẹ̀kùn padà ní. Àìmọye epo làwọn ń jó káàkiri. Kì í ṣẹ̀bi ìjọba o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ìjọba lè ṣe láti lè fi mú káyé dẹrùn fún gbogbo ọmọ Nàìjíríà, láti lè fi mú kí nǹkan túbọ̀ dẹ̀ wá lọ́rùn dáadáa ju bí tá a wà yìí lọ, torí wípé ọ̀run mòru kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ẹ sì máa tàn wá jẹ. Ìjọba àwarawa ni, ìjọba àwarawa ni, àwarawa tẹ́bi ń pa ẹ́, àwarawa tá tó jẹ́ wípé ẹni tó bá jẹun mẹ́ta lójúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò yẹ kéèyàn yẹ̀ wò gan pé ṣé kìí ṣe pé onítọ̀hún ń dọ́gbọ́n sí ń bò mí. Bẹ́ẹ̀ ni kò sówó nù òlú. Ẹ bá wa wá nǹkan ṣe sí i. Lára àwọn ọ̀rọ̀ táwọn èèyàn tiẹ̀ wá sọ wípé ìjọba àpapọ̀ tún lè ṣe tó lè jẹ́ kí kíní rọ̀ wá lọ́rùn, fún àpẹẹrẹ ìlú Èkó, bí a ó ti pọ̀ lọ jáǹtìrẹrẹ, bọ́ọ̀sì kún bẹ́ẹ̀. Béèyàn bá fẹ́ rìnrìn àjò láti ibìkan sí ibìkan, bọ́ọ̀sì yóò mọ̀ gbé wọn. Ẹ jẹ́ kí àwọn ọkọ̀ ńlá bọ́ọ̀gìnì ẹ kó sí gbòòrò, ẹ dá sí gbogbo ìpínlẹ̀. Béèyàn bá fẹ́ rìn láti kódà kò sí tó burú kárí bọ́ọ̀sì tí ó mọ̀ gbéyàn láti kárí bọ́ọ̀sì tí ó gbéyàn láti bíúrì ń bì báyìí nílùú Abẹ́òkúta tí ó gbé wọn dé Ṣàngó, tí ó sì gba ₦500. Béèyàn rí bọ́ọ̀sì tí ó gbé dé Èkó láti ibi tó jẹ́ ₦1,000, ṣé ò dáa? Béèyàn bá tiẹ̀ fẹ́ rìn láti Èkó tóun lọ sí Ṣàgámù ní àbó tiẹ̀ ń lọ bòmíì, képo yìí rọjò ń lọ sí ìlú Ìbàdàn ni ẹ́ káàyè ọkọ̀ wà, gbogbo àwọn kinní yìí dà. Ṣùgbọ́n ó ti wá ń lọ bí pé ìjọba ò tiẹ̀ wá fẹ́ rí ti wá rò ₦8,000. Àti ẹ̀dúpẹ́pẹ́ ti ronú sí pìwàdà lórí eléyìí pé ẹ̀ tún yẹ̀ wò. Palliative tá à ń sọ yìí náà, bó o lè ṣe fẹ́ pín. Mo wà láwọn àwùjọ kan lánàá, wọ́n sì sọ̀rọ̀ kan. Tómi náà wò wípé ọ̀rọ̀ yìí gba kéèyàn ronú sí dáadáa. Wọ́n lọ́rọ̀ subsidy tá à ń sọ yìí, ṣé bí ìjọba tó ń bọ̀ yìí, ìjọba yìí ti mọ̀ tẹ́lẹ̀ wípé ìjọba àná ti wà lórí wípé àwọn ò yọ subsidy yìí. Ẹni tó sì ń bọ̀ wá gbapò náà ti mọ̀, ó ti lọ understand ẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ sáré kàn sẹ́ka polówó ọjà wa. Tá a bá dé, á tún wá yẹ̀wò dáadáa. Kí lọ́nà àbáyọ? Àkóbá wo ló ti ṣe fún iléeṣẹ́ yín? Àkóbá wo ló ti ṣe fún iléeṣẹ́ tèmi? Alẹ́ Àmọye TV and Radio náà lẹ ṣì ń wò lọ́wọ́. Ẹ já polówó ọjà náà.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case.
At Tausaf Travels and Tour, we have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge, tó bágbà ń kọjá lọ sí House of Ziana. Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn bàtà tó jiná tí wọ́n fa wọ̀ ríjì, àjọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tó ìrìn àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikà, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń toṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Alẹ́ Amòye TV Land Radio náà láṣùwà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tá a ti ń wo àwọn àkóbá tí epo tó wọ̀n yìí, àwọn àkóbá tó ń ṣe fún àwọn oníṣẹ́ àdáni, àwọn tí ò ṣiṣẹ́ ìjọba. Àárín yìí ni mo fẹ́ kíjọba bá wa wojú wò dáadáa. Àwọn small scale business owner ló pọ̀ jù, ṣùgbọ́n kí ni ìjọba ń ṣe láti fi ràn wọ́n lọ́wọ́ láti rí wípé ọ̀wọ́n gógó epo yìí kò kàn wọ́n? Tó yẹ gbogbo nǹkan tẹ̀ ń sọ jù, ẹ máa fi kúnwó àwọn òṣìṣẹ́. Àwa tá a gbowó oṣù ń kọ́ ẹ́, káwọn tiẹ̀ wá sí àwọn tó jẹ́ àfà, káwọn sí àwọn tó jẹ́ṣẹ́ Ọlọ́run ló ń ṣe bó làwọn èèyàn tiẹ̀ ṣe wá gbogbo ẹ̀kan tiẹ̀ wá lọ́rìn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ṣá. Àwọn kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà pé kò là kò ṣagbe ni wọ́n bọ̀ ṣe wọn ò ní í jẹ. Àwọn tí mo máa ń fẹ́ kíjọba máa rò jù nìyẹn. Mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹjá fi ṣàkàwé ọ̀rọ̀. Èèyàn ń ta handkerchief, ó ń sweat, kò dédé mú kánbẹ̀ kó fi nujú. Ó fọ́nì, èèyàn ń ta hanky, ó ń ta ọjà. Ẹ̀yin tẹ́ bá ti lọ sílùú Èkó dáadáa, ó wà ní hold up, ó wá ń sweat gan, mi yẹn ti kódà ẹ mọ̀ pé bí èèyàn bá sweat dáàrin kan, bómi bá kán síyàn lójú, ojú yẹn yóò tún tàyàn. Ó ń sweat, kò dẹ̀ lè yọ hanky kan bẹ̀ kó fi nujú níbi tó mọ̀ pé tóun bá fẹ́ yọ kan nujú àtèrè àti inú ojú owó. Ẹ máa wọ àwọn tó ń ta mọ́sà àbí gófà àbí kí ló ń ta yìí náà, ìgbà àbí kíní ebi á mọ́ ọpẹ́ lómi inú wọn kò ní lè mú kan nínú ẹ̀ kó fi panu. Àbí nígbà téèyàn ń tẹ̀pa àwọn ìpanu ògò yẹn, ebi á mọ́ pọ̀pọ̀ wọn tiẹ̀ nílé ní káwọn ṣẹ́ díẹ̀ sọ́wọ́ díẹ̀ káwọn wọn jẹ. Àwọn táwọn bá wọn jẹ, wàhálà ti wà. Ní tó túmọ̀ sí wípé lórílẹ̀‐èdè yìí, ìyà ń jẹ àwọn èèyàn tá a bá fẹ́ tanra wa jẹ lókun. Poverty rate lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò tiẹ̀ mọ òdiwọ̀n tí mo fẹ́ gbé lé, torí wípé olówó ń lówó sí ni, àwọn tó sì jẹ́ tálíkà ń kọ́, wọ́n ń kùṣẹ́ sí ni. Bàbá mọ̀ tanra wa jẹ lókun. Ṣùgbọ́n ìjọba, ẹ nílò láti bá wa wò ó. Standard tẹ́ fẹ́ fi wá sí dáa gan, ṣùgbọ́n ẹ ronú àwọn tí ò ṣiṣẹ́ ìjọba, ẹ ronú àwọn tó jẹ́ pé inú ilé ló wà, ẹ ronú àwọn èèyàn tó jẹ́ pé wọn ìrọ́nà lọ. Arákùnrin kan sọ fún mi lánàá pé òun ti sọ fún ìyàwó àtàwọn ọmọ òun pé bóyá làwọn ò ní wá padà lábúlé báyìí. Abúlé bíi ti bó ó lábúlé dáa, Torí pé àwọn ọmọ rẹ̀ fọ́ jẹ, àwọn máa rí oúnjẹ, oúnjẹ Ọlọ́run á ṣe nírọ̀rùn. Àbí ó tún wá fẹ́ ṣe àwọn ọmọ ń sìn ẹ́ long time holiday yìí, ó fẹ́ àkóṣù 2 àbóṣù 3 kọ́ ló fi ń gbà á, ó tiẹ̀ dáa jù. Ara àwọn àkóbá tó wà lè ṣe fún wa lélẹ́yìí. Àkóbá àkọ́kọ́ ni wípé àwọn onílé iṣẹ́ àdáni yìí tí ò ń ṣe tìjọba, torí wípé owó tí wọ́n ń ná ó ń pọ̀ sí i, ó ṣeé ṣe kó dí òṣìṣẹ́ kù. Òṣìṣẹ́ tó bá wá lé kúrò nílé iṣẹ́, ibo ló ti fẹ́ tún un mú? Ṣé bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ náà tiẹ̀ ṣe? Ṣé bẹ́ẹ̀ gba yẹn N-Power ọdún kọ̀ọ̀kan kọ́ lẹ̀ ń dà wọ́n lẹ̀, ká máa ṣẹni tó ní private business. Yóò mọ dí àwọn òṣìṣẹ́ ẹ̀ kù díẹ̀ díẹ̀ látàrí wípé owó yẹn pọ̀. Tó bá wá ń dí àwọn òṣìṣẹ́ kù, òṣìṣẹ́ tó lé kúrò lẹ́nu iṣẹ́, ibo ló ti fẹ́ ríṣẹ́ mi? Ṣẹ́yìn náà ń rò pé ara àwọn àkóbá tó wà rèé o. Ìjọba ẹ̀ sì fiṣẹ́ síta fáwọn èèyàn láti ṣe. NDE, National Development of Employment tàbí kí lẹ ti ń pè náà. Ẹni ká lọ máa submit CV síbẹ̀, àti kó result lọ kó lọ kó ló ti lé lóṣù 3 àgbọ̀n kan. Fọ́ọ̀mù kan lẹ́ bá ló jáde lé ní Nigeria Immigration, mo rántí lọ́dún náà lọ́hùn, àwọn tó fara káṣẹ́ ò tí ì bọ́nú ẹ̀dọ̀ la ẹbí wọ́n sì wà lẹ́nu ẹ̀. Ẹ wá ní fáyàfáyà wà ń ta ká wá lọ gba fọ́ọ̀mù, civil defence wà ń ta ká lọ gba fọ́ọ̀mù. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ́ iye àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ mú. Àjọ kan lọ́tiẹ̀ lọ́ fẹ́ gbàyàn. Orílẹ̀-èdè Nàìjíríà yìí ò tiẹ̀ wá dáa, kọ́ ló ń ṣàánú wa. Iléeṣẹ́ kan ń gbàyàn lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn tó ń ta nǹkan rẹpẹtẹ fáwọn èèyàn, òṣìṣẹ́ wọn máa ń pọ̀. Wọ́n wá ní gbogbo àwọn èèyàn tó fẹ́ gbà o, wọn ò ju 30 lọ. Ṣùgbọ́n application yẹn close on the 15, as at on the 14, ṣaka ṣaka mẹ́ta sí márùn-ún ní CV kúnnú ẹ̀, wọ́n sì fẹ́ múyàn 30. Wọ́n lẹ́ni tó wá fẹ́ máa ṣe ìdánrawò fún wọn gan nígbà tó rí lẹ̀ tó ní à ṣé àdúrà àwọn tá a fẹ́ pè lélẹ́yìí tó ẹ mọ̀ ìjà débẹ̀ rárá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ẹja fi ṣe direct contact, bó lámọ̀ tún wò, bẹ́ẹ̀ bá sì wo CV ẹlòmíì, kí là ń sọ? Ẹ̀yin ó ṣáà ṣiṣẹ́. Nígbà wọ́n fẹ́ gbà yan 30 tó jẹ́ ṣaka márùn-ún ló ti kún fún CV, kò síṣẹ́ ń ta. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn private organization tó ń gbàyàn sẹ́nu iṣẹ́. Ẹ̀yin ìjọba ẹ̀ tún wo apá bíbà yìí náà, ẹ sì ní kó má sólè ń ta. A encourage àwọn ọmọ gànfẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá sún wọn dáàrin kan, yóò di wípé ẹ̀yin tẹ́ ẹ máa ń pàtẹ ọjà sójú títì, ẹ jẹ́ mọ́ ṣọ́ra ṣe. Tó bá ṣe é ṣe kẹ́ ẹ mọ́ so ṣéènì mọ́ tàbí kẹ́ ẹ mọ́ da nǹkan bò ó. Ẹlòmíì kàn mọ́ sáré bọ̀ yóò náwó gán búrẹ́dì, ó ń lọ ní tiẹ̀ nìyẹn, pariwo lélẹ̀ lórí bó bá ti fẹ́ jẹ́ dé lájì, ẹ lù ẹ gbé sùúlẹ̀ náà níbi ló pa débẹ̀. Ẹ̀yin tẹ́ ń ta àgbàdo, ẹ jẹ́ máa bọ̀ ẹ̀yìn, wọ́n á kàn kó bí mẹ́ta kún bò bá ń kó lọ tó ti jẹ́ lọ́nà tó ti jẹ́ bí ọ̀nà mẹ́ta bí ọ̀nà mẹ́rin, ẹ wò pé ó ti waste ẹ, ẹ ṣe pé fún ẹ ṣàfilẹ̀ yóò mọ lọ. A fẹ́ kíjọba sún wa débi báyìí torí wípé ó ti ń sún lọ́bẹ̀ wẹ́rẹ́ de wẹ́rẹ́. Èèyàn mélòó ló ń tan jẹnẹrétọ̀ mọ́? Jẹnẹrétọ̀ tí ẹ ti di jẹnẹrétọ̀ ti dohun àfihẹ́yìn, àwọn ayé ò tiẹ̀ lọ́bẹ̀ mọ́. Ẹ̀yin ìjọba wa, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Ìpalára yìí pọ̀, ìpalára yìí pọ̀. Yàtọ̀ sí wípé àwọn oníṣẹ́ àdáni wọ́n ó da àwọn òṣìṣẹ́ wọn kọ̀ọ̀kan lẹ̀, iléeṣẹ́ àdáni míì yóò di títì pa ni. Nígbà tí ò bá rówó oṣù san, àti ẹ̀ wá ń ṣe business, ẹjá tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn tó tiẹ̀ wá ń ṣe personal business, ṣọ́jà gan yá ń gbòòrò ni. Ọjà ò yá, ọjà tí ò yá bò la ṣe fẹ́ ṣé nígbà téèyàn bá wà ní ṣọ́ọ̀bù látàárọ̀ dálẹ́ tó wá ń ka owó ẹ̀ lálẹ́ tó ń ka one two, ìyàwó àtọmọ sì wà ń lé wọn ó jẹun. Àwọn ọmọ kékeré yóò ṣẹlẹ̀ ṣe ṣé kí ló máa ń mu yìí ná? Wọ́n ṣáàrí nǹkan tó bíi mílíkì báyìí tó wà nínú ike wọ́n ó mú. Gbogbo àwọn ọkùnrin ti wá dẹni tó ń kanra ń gbòòrò. Kódà bàbá mi ìṣọwọ́ tí ó fi lu ọmọ ẹ̀ látàrí pé ó béèrè owó pẹ́ńsù, ẹ rò wípé à ṣó da tanu ni. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, mo kàn ń fa àwọn eléyìí ṣàkàwé ọ̀rọ̀ ni. Ìpalára ẹ̀ pọ̀ lórí àwọn ọmọ Nàìjíríà. A sọ wípé ìjọba ni ó fowó kówó epo, a mọ̀ wípé àwọn alágbàtà epo ni látàrí iye táwọn náà rí rà. Ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ bá wa wá nǹkan tí ó jẹ́ káyé dẹrùn fún wa, pàápàá jùlọ àwọn oníṣẹ́ àdáni tí ò kì í ṣe òṣìṣẹ́ ìjọba. Àwọn kan ní ẹ tówó bá tó bá ti ń sanwó gidi fáwọn òṣìṣẹ́ ìjọba, tówó bá ti pọ̀ ń lù ú, ó máa circulate. Owó bo ló ń circulate? Owó ò ní circulate. Ẹ wá nǹkan ṣe àwọn oníṣẹ́ àdáni, ẹ fún wọn ní grant. Ẹ Ẹ fún wọn grant. Tó bá jẹ́ 100,000 lẹ fún wọn, bó jẹ́ 200,000. Ọ̀pọ̀lọpọ̀ wọn kú ti ní CAC tó ti register. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè mọ̀ wọn, àbí bó SMD, àbí àwọn èèyàn ti ní CAC, ó ní bẹ́ẹ̀ ṣe lè mọ̀ wọ́n. Corporate Affairs Commission, ẹ lọ wò ó. Àwọn tó jẹ́ small business ló ń ṣe tó ti register, ẹ lọ wò wọ́n dáadáa. Ẹ wò pínlẹ̀ Ògùn, àwọn mélòó ló wà ń bẹ̀? Ẹ ok, bí àwọn 20 ló wà ń bẹ̀, ẹ já ṣàánú àwọn. Ok, 20 ni wọ́n. Èlò níjọba fẹ́ gbélẹ̀? Ok, 100,000 ládẹ̀fẹ́ fún yan 40, ẹ já fún wọn 50 50,000. Wọn ò ní gbàgbé, ó ti kàn wọ́n náà nìyẹn. Ṣẹ́ni tí ò tiẹ̀ tí ì rówó ẹ̀ kàn wá rẹ́ lómi, bọ́jà ṣọ́ọ̀bù ẹ̀ bá tán, ẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù ló ti di títì pa, kò sọ́jà ń bẹ̀ mọ́ ni. Kì í ṣe pé kò fẹ́ wà nígbò jẹ́ wípé owó náà ò jọ, owó ò jọ. Gbogbo àwọn tó ti register CAC, tó ti register company wọn lọ́ndà ìjọba, CAC ọ̀hún ṣà ń ṣọ̀fẹ́, owó ṣà lọ́ fi sí. Ìjọba gbọ́dọ̀ lè mọ iye àwọn company tó wà lábẹ́ wọn, small scale companies tó wà lábẹ́ wọn. Kódà àwọn small scale company yìí náà, àwọn náà tún lẹ́gbẹ́ kan, group kan náà tún wà fáwọn náà tó sì register lábẹ́ ìjọba ni. Ìjọba mọ̀ wọ́n, ẹ kàn sáwọn yìí náà, torí wípé àwọn tẹ́ ẹ lè kàn sí rèé tó fi lè hàn wípé ẹ náwó sáwọn aráàlú. Tí ò bá kan àwọn tá à ń sọ yìí, kò lè hàn. Tó bá táwọn òṣìṣẹ́ ìjọba nìkan lẹ fẹ́ sọ, àwọn télọ̀ ńkọ́? Ṣé télọ̀ ń ṣiṣẹ́ ìjọba ni? Bábà ńkọ́? Ẹ jọ̀ọ́, ṣé bábà ń gbowó oṣù lọ́wọ́ ìjọba? Ẹ wá ní ẹ fẹ́ fi kówó, tẹ bá fi kówó oṣù àwọn òṣìṣẹ́ tá a dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe, àwọn yẹn ńkọ́? Caterer, báwo ni ó ṣe kàn? Agbaṣẹ́ lọ́wọ́ government official àbí? Agbaṣẹ́ tó dá lọ́wọ́ wọn àbí? Òun ńkọ́? Caterer ńkọ́? Àbáwọn tó ń ṣó bọ́ọ̀lù ńkọ́? Àwọn ayé ò tiẹ̀ ní wo bọ́ọ̀lù gan, orí fóònù lọ́pọ̀lọpọ̀ ó jókòó sí pé ibi àti ẹ̀wà bá dé yìí, torí kò tiẹ̀ yé wa mọ́. Calculation tíyàn fẹ́ tiẹ̀ fẹ́ fi mú, àní ọkọ ìyàwó gan ti wá do níkanra, everybody ti wá do ní àwọn iléèwé school ńkọ́? Ẹ bàbá kan tiẹ̀ sọ pé bọ́bá lọ́mọ mi wálé láti school, yóò jókòó ni. Wọn kò ti fẹ́ parí term, tó bá parí ẹ̀, mú mi lọ public school, ayé ọ̀dọ̀ máa ibi tá à ń bára wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ìjọba wa, ń bẹ̀ yín, ẹjọ́ ẹ bá wa wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ yìí, ká lè fi wá ìyanjú sí i, ká lè fi wá ìyanjú sí i. Bàtà ń ta àwọn èèyàn lẹ́sẹ̀ gidigidi gan. Ẹ lè má lè gbé owó epo yìí lọlẹ̀, ká sòótọ́ ọ̀rọ̀, ẹ lè má lè gbé owó ẹ̀ lọlẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan míì wà tẹ́ ẹ lè ṣe tó lè mú kí ìdẹ̀rùn náà tún dé bá wa. Kí làwọn nǹkan tẹ́ ẹ lè ṣe náà láti sọ yìí? Ẹ ṣe ìrànwọ́ yìí fún àwọn èèyàn, ẹ jẹ́ ó délé kó dóko. Ó ṣàní bẹ́ẹ̀ ṣe pé palliative COVID-19, ẹ sì rí pé àwọn process yẹn ó kẹsẹ̀ jáde láwọn apá àbí kan, ó mẹ́yẹ láwọn apá àbí kan. Ẹ wo àwọn report yìí kẹ́ tún fi ṣe, kẹ́ jẹ́ kí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pín yìí kó délé kó dóko, kí gbogbo wa lè mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí, à orílẹ̀-èdè dáadáa ni. Ẹ má gbàgbé o, àwọn kan ò lẹ́sùn mọ́ ẹ̀ lẹ́yìn àpò. Ẹlòmíì ata ló ń tà, ata àlẹ́ ẹ̀yìn àti ẹ̀ mọ́ tẹ́tẹ́ bá wo tẹ́lòmíì jókòó tì nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó ń tà, ẹ ṣe estimation gbogbo ẹ̀, wàláhì tàláhì, ó lè mọ́ wọ 20,000. Àwọn ìyá tó ń kiri yẹn, gbìyànjú àti pé ìyá kan tó ń kiri pé, ah, madam, ẹjọ́ má ẹjọ́, gbogbo nǹkan tó wà lórí èlò. Ẹlòmíì ọjà orí ò wọ ₦3,000, kò sì ní tún ní ìtà tán lọ́jọ́ kan náà, kò ní ìtà tán lọ́sẹ̀ kan náà, yóò tún mú ọyà kún. Bó la ṣe fẹ́ ṣe kó ló dé wípé àwọn ọmọ Nàìjíríà ò kọjú padà sí yín? Ẹ bá wa wá yanjú sí ọ̀rọ̀ yìí. Palliative tẹ́ fẹ́ pín, ẹ bá wa pín lọ́nà débi wípé yóò kan gbogbo wa pátápátá, yóò kan gbogbo wa pátápátá. Kódà bí ò bá nínú ìdílé kan, bí ò bá kan ìdílé èèyàn márùn-ún, bí ò bá kan èèyàn márùn-ún, bó bá kan èèyàn mẹ́ta, ó ti kan ìdílé yìí náà nù. Àṣà láwọn orílẹ̀-èdè kan, béèyàn bá ti pé 60 years, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera, ìjọba ni ó mọ̀ ṣe. Aláwọn ìlú kan tó jẹ́ wípé bó bá ti jáde iléèwé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, wọ́n ò wáṣẹ́ fún ọ. Ó ní iye tíjọba ó mọ̀ fún ọ lóṣooṣù. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ N-Power batch A, wọ́n lọ́dún 4, ẹ lé wọn. Batch B lọ́dún 2, ẹ lé wọn. Batch C, ẹ lọ́dún kọ̀ọ̀kan ló fẹ́ máa lò ẹ, wọ́n lọ́dún kan àkọ́kọ́, ẹ lé wọn. Àwọn stream two náà, àwọn stream two yẹn, mi ò tiẹ̀ pé àwọn yẹn ti ẹ̀ tí ì gbowó lọ́dún yìí. Èlò náà lẹ́ fún wọn? ₦30,000. Ẹ̀sẹ̀ ti dákanlẹ̀ oògùn tíṣ kinní kan tíṣ káàkiri kinní kan ń kọ́ bọ́ọ̀rù wa. Gbogbo àwọn kinní tẹ̀ ń ṣe yìí náà, ó wá dàbí ẹni tó ń ṣiṣẹ́ part time. Ẹ èèyàn rí N-Power, inú ẹ̀ ń dùn nípa ọpẹ́ ọdún kan wá pé tán, ìjọba tún ní ó mú ọ lọlé. Wọn náà má jẹ́ tó folúwẹ̀ lè lékú lọ́wọ́. Àbí ẹni ẹgbà tíṣẹ́ tó ti rí 30,000 gbà lóṣooṣù, ẹ̀ ń wò pé ó yẹ kó ti fowó yẹn ṣe nǹkan, àbí kíní ẹ̀rọ kí ló yẹ fi ṣe? 30,000 times 12, 3 times 12, kí ló fún wa? Èyí náà ẹ rò ó.
Ara ń kan wá, ìlú yìí le dáadáa gan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá ìyanjú sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé o, ẹ̀yin náà ń bímọ. Ó lè má kàn yín directly, ṣùgbọ́n ó lè padà kan àwọn tó súnmọ́ yín. A bẹnu àtẹ́lù ìjọba yìí, a sì bẹnu àtẹ́lù ẹnikẹ́ni, a bú ẹnikẹ́ni, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé ìjọba, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọ̀nà tẹ́ fẹ́ fi pín palliative yẹn, jẹ́ kó jẹ́ ọ̀nà tó máa kàn wá, tí télọ̀ á rí gbà, tí bábà á rí gbà, caterer á rí gbà, ẹni ṣó bọ́ọ̀lù ó rí gbà, ẹni ta building material yóò kan, shoemaker gan mọ̀ wípé ah, òun jẹ dáadáa nínú ètò ìjọba yìí. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè pín o. Ṣé báwọn kan ló fẹ́ ṣe population census tẹ́sán pé wọ́n máa wá kà wá nulẹ̀? Ẹni tí tọ́ bá wá dé nílé wa tọ́ kà wá, wọn gbọ́dọ̀ ah, ok, ẹ̀yin ìdílé báyìí o, ah, iye báyìí ló tọ́ sí kẹ́ ẹ fún wa. Ṣé ò dá bẹ́ẹ̀? Ọlọ́run ó túbọ̀ máa ràn yín lọ́wọ́. Àwa kàn ní kámẹ́lẹ̀ yìí wá lónìí ni pé ẹ̀yin ìjọba, tẹ́ bá ń ro àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ gbé gbà, ẹ má ro àwọn òṣìṣẹ́ ìjọba nìkan o. Ẹ ro àwọn òṣìṣẹ́ àdáni náà, oníṣẹ́ àdáni náà, wípé èèyàn làwọn náà, ó sì ní báwọn náà bí wọ́n ṣe ṣe o. Ẹ wò ó, yóò yẹ wá, kò ní yẹ lẹ́yìn láti mọ̀ dánu dúró lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí, títí tá a tún fi pàdé ní ọjọ́ ajé tá a tún mú àkọ́tún ètò náà wá. Ẹ má bínú, àláǹfààní àti gbàlejò wa lónìí. Ẹ ó kún bí ìṣẹ́jú 10 ká bẹ̀rẹ̀ ètò náà lálejò wa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa wípé àwọn ò ní lè wá, kódà àwọn tí ń gbéra bọ̀, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ni ò jẹ́ káwọn fi padà. Ṣùgbọ́n lọ́jọ́ ajé, àfìdáyín lójú wípé àwọn àtàlejò náà lájọ láǹfààní àti ṣètò yìí. Ẹ wò ó, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún láǹfààní àti tó pàdé ara wa. Nǹkan kan ò ní í ṣe wá, nǹkan ò ní í ṣọmọ wa, nǹkan ò sì ní í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́jẹ́ o.
Ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún.